Aláròye máa wí o.
Ó mà ṣe o, bàbá tó bí mẹ́ta lára àwọn akẹ́kọ̀ọ́ táwọn agbébọn jí nípínlẹ̀ Niger ti kú. Alága ẹgbẹ́ àwọn onígbàgbọ́ ní ìhà àríwá orílẹ̀-èdè yìí àti ìlú Àbújá, Reverend John Hayab, ti sọ wípé ìpayà ti pa ọ̀kan lára bàbá àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn agbébọn jí gbé níléèwé St Mary's Catholic School nípínlẹ̀ Niger. Hayab ṣàlàyé lórí tẹlifíṣàn Arise pé inú ìpayà ńlá àti wàhálà ni àwọn òbí àwọn ọmọ tí wọ́n jí nípínlẹ̀ Kebbi, Kwara àti Niger láìpẹ́ yìí wà báyìí. Ó ní ìpayà pípàdánù ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo sí ọwọ́ àwọn afẹ̀míṣòfò ló rán bàbá tó dolóògbé yìí, Ọ̀gbẹ́ni Anthony, sọ́run àpàpàǹdodo. Hayab sọ wípé àwọn èèyàn fẹ́ẹ́ rí ìgbésẹ̀ tó nítumọ̀ látọ̀dọ̀ ìjọba nítorí inú ìrora làwọn òbí yìí wà pẹ̀lú bí wọn kò ṣe mọ ipò tí àwọn ọmọ àwọn wà lákàtà àwọn afẹ̀míṣòfò náà. Ó ní ohun tí kò yé ọ̀pọ̀ ènìyàn ni wípé nígbà tí ẹnì kan bá ń sọ òtítọ́ lórí bí nǹkan bá ṣe rí, wọ́n á máa rò wípé ṣe ló ń ba orúkọ àwọn kan jẹ́, èyí tí kò sì rí bẹ́ẹ̀. Ó tún sọ síwájú sí wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun ilẹ̀ yìí pọ̀ tó láti kojú àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń fojoojúmọ́ ṣọṣẹ́ yìí tí wọ́n bá pinnu láti ṣe é ní tòótọ́. Hayab sọ síwájú sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí fi hàn pé ìjọba ti kùnà lórí ìpèsè ètò ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ọ̀sẹ̀ tó kọjá làwọn agbébọn ya bo iléèwé St Mary's Catholic tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó tó 300. Ọjọ́ 23 oṣù yìí kan náà làwọn 50 mórí bọ́ lára wọn tó sì kó àwọn bíi 250 lákàtà àwọn ajínigbé. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.